Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín, ẹ mọ̀ kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ òdùn bí ọ̀dẹ̀ gbogbo wa yóò mọ̀ dùn ní o lágbára Ọlọ́run. Ẹ wo ètò eléyìí tó lágbára o, àbádòfin tí wọ́n gbé wá. Ọ̀rọ̀ àbádòfin èyí tí wọ́n gbé lọ sílé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá, àbádòfin yẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjẹ́ ọmọ onílùú, ìyẹn indigenship, òní bill yẹn dá lé lórí. Àbádòfin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹni tó jẹ́ igbákejì nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, ìyẹn igbákejì speaker, deputy speaker, Honourable Benjamin Kalu tó wá láti ìpínlẹ̀ Abia, òun ló gbé àbádòfin lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ó wípé gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń gbé ìpínlẹ̀ tí wọ́n bá sáà ti wà, tí wọ́n bá ti lò bí ọdún bíi mélòó kan, bóyá bí àpẹẹrẹ bóyá ọdún 10, bí wọ́n ṣe propose yẹn ńgbà yẹn, wípé kí wọ́n di ọmọ onílùú, kí wọ́n ní àṣẹ láti di ọmọ onílùú. Ká gbà pé ọmọ Ìbàdàn lèmi, ọmọ Abia tó bá wá gbé nílùú Ìbàdàn tó bá ti lè lu ọdún 10, the same right lájọ ní, òun náà ti di ọmọ onílùú bíi tèmi. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ṣé yẹn ṣeé ṣe? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí o. Ètò tòní ó wà educative gan. Ẹ bá mi share ẹ̀ kó kan gbogbo àwọn ọ̀dọ́ la, kó kan gbogbo àwọn ìyá lára, kó kan gbogbo obìnrin, kó kan gbogbo ọkùnrin lára. Now, ṣe rí àbádòfin tí wọ́n gbé lọ yìí, ìgbà tí mo ṣètò yẹn ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn comment pé mo sọ ńgbà yẹn pé ẹ̀yin èèyàn já dìde o, ìdàlúrú leléyìí fẹ́ jẹ́ o. Báwo lẹ̀ ṣe sọ pé ẹni tó wá láti ìpínlẹ̀ Anambra sí ìpínlẹ̀ Èkó, torí pé ó ti lọ́dún 10, òun náà ti dọmọ onílùú? Ibo náà ti ń ṣerú ẹ̀? Mi ò gbọ́rú ẹ̀ rí. Now, ẹ jẹ́ kí n ṣàlàyé òfin yẹn, nǹkan lófin yẹn ó mọ̀ ṣe dáadáa. Ẹ jẹ́ kí n ṣe àlàyé ẹ̀ fún yín àti nǹkan tó wá ṣẹlẹ̀ lórí òfin yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin yẹn tẹ́ bá lórí ọ̀fẹ́ tẹ́ ń wo ètò yìí, ẹ máa pín, ẹ pín kálé, ẹ pín ká oko. Kí ni bill ọ̀hún, ìyẹn àbádòfin yẹn, kí ló ní í ṣe? Wọ́n ní òfin yẹn o, tí wọ́n bá pass ẹ̀, kódà ó ti first reading, wọ́n ti kà nígbà àkọ́kọ́ nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. Òfin yẹn, àwọn nǹkan tí ó ní í ṣe òun ni wípé bí èèyàn bá ti gbé ìlú kan tàbágbègbè kan fún bí ọdún bíi mélòó kan, ẹni tọ̀hún yóò láṣẹ, òun ló dọmọ ńlùú. Ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Ìkòròdú báyìí, béèyàn kan bá wá látẹnugun tó bá ti lò bí ọdún bíi 10, bí àpẹẹrẹ ni mo ṣe ń lò ó, wọ́n ní òun náà ti dọmọ onílùú. Gbogbo nǹkan bá ń ṣe nù ìlú yẹn, tí àwọn tó jámọ́ ìlú, òun náà ti láṣẹ láti lè máa ṣe. Ní tí òfin yẹn ní í ṣe pẹ̀lú nìyẹn. Wọ́n tún wá sọ wípé gbogbo ẹ̀tọ́ tí àwọn aráàlú particular ìlú kan tí wọ́n bá ní, pé ẹni tó bá ti wá gbé bẹ́ẹ̀ náà tí wọ́n ti sọ di ọmọ onílùú yẹn, tó náà ti ní ìwé ọmọ onílùú, pé òun náà ti ní ẹ̀tọ́ yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde gan o sí òfin yẹn. Oríṣiríṣiríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ, ṣùgbọ́n nǹkan kan ti dé bá òfin yẹn. Kódà gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, àwọn tí wọ́n ń sá sókè sá sódò lórí òfin yẹn lélẹ́yìí o, pé ah, kí wọ́n pàṣẹ òfin yẹn. Gómìnà yẹn kàn tiẹ̀ múra kankan kankan kan. Mo wá wò pé kí ló ṣẹlẹ̀ tí gómìnà yìí tó múra kankan kan lórí òfin kan, sọ pé mi náà tí n bá lọ gbé Imo báyìí, tí n bá ti di lo bí ọdún bíi 10, èmi náà ti dọmọ Imo nìyẹn. Gbogbo tí àwọn ọmọ Imo gangan, indigene Imo gangan tí wọ́n bá láṣẹ sí, èmi náà ti láṣẹ sí. Ẹ gbọ́, ṣé ìyẹn lè work? Ṣé kì í ṣe ọ̀nà àti dàlúrú? Ṣé kì í ṣe ọ̀nà àti bàlújẹ́? Òun lé òfin tó òfin eléyìí. Now, gómìnà yẹn múra, ẹni tó jẹ́ tó gbé òfin náà wá, Honourable Benjamin Kalu, òun náà múra kankankan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá dìde lóríṣiríṣi. Àwọn èèyàn dìde o. Kódà àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ọmọ Yorùbá, wọ́n dìde. Wọ́n ní òfin tí wọ́n gbé wá yìí o, òfin tí wọ́n fẹ́ fi dàlúrú, òfin tí wọ́n fẹ́ fi bàṣà jẹ́, òfin tí wọ́n ṣàfẹ́ fi fọ́jú gbogbo nǹkan pọ̀, onírú òfin tí wọ́n gbé wá yìí. Torí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde, wọ́n tako òfin yẹn. Now, ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ òṣèlú, ìyẹn National Institute for Legislative and Democratic Studies, NILDS, àwọn náà ti wá jáde, wọ́n ti sọ ohun tí wọ́n rò.
Lórí òfin tí wọ́n gbé wáyìí, àwọn náà ti sọ. Ṣùgbọ́n kí n tó sọ ohun tí àwọn ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ lórí ìmọ̀ òṣèlú àti ìṣòfin gbogbo èyí tí wọ́n sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo sọ wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti dìde lórí òfin yẹn pé òfin yẹn ò ní ṣiṣẹ́, àwọn ò ní gbà. Bó kàn tiẹ̀ jẹ́ pé ṣẹ́rí tá a bá jókòó dáadáa tá a wò ó, àwọn gómìnà tó wá láti ilẹ̀ Yíbò lọ́hùn-ún, àwọn ni wọ́n múra kankan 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 lórí òfin yìí. Tẹ́ ẹ̀ bá ṣe gbàgbé ń jò ní, wọ́n ní wọ́n ń yí orúkọ street padà. It's unfortunate pé àwọn ọmọ Yorùbá kan náà tí òye òye tí wọ́n ronú jinlẹ̀, wọ́n ní kò dá bí wọ́n ṣe ń yí padà. Now, tírú òfin yìí tí wọ́n bá lọ pass ẹ̀, kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀? Ọmọ àtọ̀húnrìn wá kan wà máa tẹ̀lẹ̀ gàṣàgàṣà, yóò lọ mọ́ òǹlù náà lòun. Ẹ gbọ́, so possible? Now, ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ òṣèlú, àwọn dìde, wọ́n sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan wípé ah, òfin yìí o, pé ìjọba ò gbọ́dọ̀, ìjọba ò, ilé ìgbìmọ̀ asòfin ò gbọ́dọ̀ fọwọ́ sófin yìí o, pé òfin burúkú gbáà ni o, òfin burúkú gbáà, òfin tí ó fẹ́ dàlúrú, òfin tó fẹ́ ba àṣà jẹ́, òfin tó fẹ́ kọjú àwọn èèyàn ìlú kan sílùú míì kíjà. Kódà pé tí wọ́n bá lè pass òfin yìí lásán, ìlú ó dojúrú o, gbogbo nǹkan ó fọ́pọ̀. Pé bó o ní ó ṣe jẹ́ pé gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní àṣà àti ìṣe wọn, wọ́n ní ọ̀nà bí wọ́n ṣe ń gbégbé ayé wọn. Tá a bá ń sọ̀rọ̀ nípa indigene, ìyẹn àwọn ọmọ onílùú, ó láwọn àṣà kan tí ìlú kọ̀ọ̀kan ní tó wà peculiar sí ìlú kọ̀ọ̀kan. Now, àjòjì tó wá wọlé wá tí ò mọ tí wọ́n ń ṣe ń bẹ̀, tó náà wá dé, tó wá lóòótọ́, òun náà ti dọ̀mọ́ ìlú o, gbogbo àwọn àṣà wọn yẹn o, gbogbo ẹ̀sìn wọn o, òun náà lè ẹ gbọ́ sẹ́rù yẹn lè work. Torí ẹ̀, àwọn léyìí wọ́n kọlu, wọ́n bẹnu àtẹ́lù, wọ́n ní kí òfin yẹn pé wọ́n gbọ́dọ̀ pass ẹ o, wípé wọ́n fẹ́ fi dà lóru ni o. Ẹ wá máa gbọ́ o. National Institute for Legislative and Democratic Studies, which submitted a detailed bill analysis report. Ẹ wá máa gbọ́ o. Although the intention of the bill was to promote national unity, equity, inclusiveness among all Nigerians, regardless of where they reside. Ẹ máa gbọ́ o. Ẹni tó gbé òfin wọlé ní táwọn sọ nìyẹn o. Wọ́n láwọn fẹ́ kó unity wà. Ẹgbẹ́ sófin tí ó tara àjòjì wá fẹ́ impose ara ẹ̀ lé ọmọ òǹlù lórí pé òun náà ti dọmọ òǹlù, ṣé yẹn lè mú kí unity wá? Ṣé kìí ṣe disunity ló máa mú wá? Wọ́n láwọn fẹ́ kí everybody ní equal right, equal right. Kí lọ́mọ claim right ní Enugu, kí lọ́mọ claim right tí mi ò lẹ́tọ̀ọ́ sí ní Abia? Ẹ máa tún wá máa gbọ́ o. Now, àwọn tó wá sọ̀rọ̀ síwájú ní tiwọn, wọ́n ní tí àwọn fẹ́ iṣẹ́ tó fi yẹn tó fẹ́ ṣe táwọn ní lọ́kàn nìyẹn táwọn fi gbé òfin yẹn wá, ìyẹn tí Mr. Kalu tó ń sọ ní tiẹ̀. Now, ẹ wá máa gbọ́ ní tí àwọn ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ tí wọ́n àwọn sọ ní tiwọn o. Report tiwọn rèé o. Wọ́n ní the report warned of potential complications, particularly the risk of creating overlapping or multiple indigenship claims. Ẹ tún wá máa gbọ́ o. States should make law that will allow settler to benefit same right and privileges enjoyed by indigenes without any form of indiscrimination as rightly provided for in the constitution. Àwọn ilé ìgbìmọ̀ tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣèjọba tó yè kooro, àwọn ló wá sọ̀rọ̀ wípé ṣẹ́rí yìí tí wọ́n gbé wá yìí yóò ba nǹkan jẹ́, yóò dà lúrú. Wọ́n ní tírú nǹkan báyìí bákàtẹ́ kàn fẹ́ wáyé, pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ilé ìgbìmọ̀ asòfin tìpínlẹ̀ kọ̀ọ̀kan ní kí wọ́n lọ ṣòfin yẹn fúnra wọn, kí wọ́n wò ó bọ́n ṣe lè ṣòfin bí gbogbo àwọn àjòjì gòdògbò tó bá wá tẹ̀dó sínú ìpínlẹ̀ wọn, bí wọ́n ṣe fààyè gbà wọ́n tí àwọn náà ó enjoy báwọn aráàlú ṣe enjoy. Advice tí ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ òṣèlú ń táwọn mú wá ń tiwọn nìyẹn. Now, ẹ wá máa wo àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ o, wọ́n wá dìde. However, the bill sparked debate over the legal and political implications of multiple indigenship claims and concerns about undermining state autonomy, prompting its temporary withdrawal.
Now, a social cultural group, the Renaissance Patriot Foundation, asked Speaker Abbas Tajudeen not to entertain the bill, warning that it could provoke widespread ethnic conflicts across the country. In a strong worded statement titled "Rejection of the Proposed Bill on Indigenous Rights Due to Its Potential to Invite Ethnic Conflicts," the group criticized the bill as a potential trigger for national disunity. Also, the Society for Oodua Social Cultural Renaissance, in a statement, expressed deep concern about the implications of the bill, arguing that indigeneity is an ancestral and cultural identity that cannot be legislated. Ẹgbẹ́ nǹkan táwọn ọmọ ẹgbẹ́ Yorùbá yìí sọ o, wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ lórí pé kéèyàn jẹ́ ọmọ onílùú, indigene ìlú kan, wọ́n ló ní í ṣe pẹ̀lú n tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan ṣẹ̀ǹbáyé, ó ní í ṣe pẹ̀lú nǹkan tó ní í ṣe pẹ̀lú lineage, ìran ni. Kì í kàn ṣe nǹkan téèyàn kó kàn gbé wá tẹ́wàá ní ẹ fẹ́ ṣòfin o, ẹ fẹ́ mọ́ pín ọmọ onílùú. Ẹ̀yin náà wò ó. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọn ò ronú. Yes, ìgbà tí wọ́n ń rename street nípínlẹ̀ Èkó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá kan against ẹ̀. Àwa ò lè against ẹ̀ bá àkàntì ẹ̀ support ìjọba ní gbogbo yòókù. Èyí tí wọ́n ṣe yẹn, ó normal, ó dáa. Kódà Ìbẹ̀jú Lẹ́kì, àwọn náà tún ti bẹ̀rẹ̀ tiwọn, kó máa lọ bẹ́ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tínú mi fi dùn ní wípé òfin yìí, wọ́n kẹ̀yìn sí. Gbogbo àwọn èèyàn ṣe kí ni wọ́n kẹ̀yìn sí, wọ́n ní kì í ṣòfin tí wọ́n lè pass. Kódà ẹni tó gbé òfin gan wá, Honourable Kalu ẹ Benjamin Kalu tó wá láti ìpínlẹ̀ Abia, òun náà ti yá ṣe kí ni, ó ti withdraw ẹ̀, ó ti withdraw òfin yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní no, kó ní kálukú kó máa maintain ìpínlẹ̀ ẹ̀. Bó lè yan, bó lè mi ó ṣe wá lọ sí Sokoto tí màá ní mo fẹ́ lọ máa claim pé indigene Sokoto ni mí? Ṣé lineage mi wá láti Sokoto ni? Sáwọn baba ńlá mi, ṣé Sokoto ni wọ́n ti wá? Ancestral land wo ni àwọn baba ńlá tèmi ní Sokoto tí n fi lọ́ mọ claim tí ò tọ́ síbi ní Sokoto? Mo kàn ń lò yín àṣàpẹrẹ ní ẹ̀yìn èèyàn o. Ẹ máa ṣí ètò yìí. Wọ́n ti kẹ̀yìn sí o. Gbogbo ayé kẹ̀yìn sófin yẹn, wọ́n lófin burúkú ni. Ẹ̀yin náà ẹ máa wo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí o. Ní tá à ń sọ fáwọn ọmọ Yorùbá kan nìyẹn tí ò yé wọn. Gbogbo àwọn èèyàn yìí, wọ́n ń wá gbogbo ọ̀nà sẹ́. They are looking for a way anywhere tí wọ́n bá ti lọ, bíi kí wọ́n gbabẹ̀ ni. That is why ẹ ṣe máa gbọ́ lẹ́nu wọn pé Lagos is a no man's land. Tán bá wá rírú òfin yẹn pass, kí ló fẹ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Kí ni ó ṣẹlẹ̀ ládùú Èkìtì? Bẹ́ẹ̀ bá dádú Èkìtì, wọ́n kún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dé ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá ò kàn tiẹ̀ lẹ́dẹ́ tẹ̀ tán sí bẹ́ẹ̀. A ní káwọn èèyàn kẹ́yà mi ò mọ̀ gbèlú wa, ṣùgbọ́n ẹ̀yà mi ò lè wá kó wá máa fọwọ́ lálẹ̀ nílùú tiwa. Báwa náà ò ti lè lọ sílùú míì ká lọ máa fọwọ́ lálẹ̀ ńbẹ̀ fún wọn. Yes, ẹ̀yin wá wọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n tó lọ sókè. Ah, ó lágbára gan o, ó lágbára gan o. You see what is happening in Ghana now? Vietnam àbí kí ni wọ́n ń pè bẹ̀? Ṣe rí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà lọ́wọ́lọ́wọ́? Bọ́ iyì àwọn ẹlòmíì ti ra politics ti ra wọ́n níyè. Wọ́n rántí ọjọ́ ọ̀la, wọ́n rántí tó fẹ́ jẹ́ àbábọ̀ fáwọn ọmọ tí wọ́n ń bílẹ̀. Ẹ̀yin náà worú òfin burúkú pé tíyẹn bá ti gbé, even according to bá ṣe propose sínú òfin yẹn tẹ́lẹ̀, 10 years, pé tíyẹn bá ti gbé bìkan fọ́dún 10, kó dọ̀mọ́ ń lù, kó dọ̀mọ́ ń lù. Bọ́ inú mi dùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n dìde, wọ́n tako òfin yẹn pé òfin burúkú tí ò gbọ́dọ̀ láàyè ní ẹ o nílùú wa òun ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀, ṣùgbọ́n gómìnà Hope Uzodinma ti Imo, àwọn ni wọ́n dúró, wọ́n ṣàyà tandi wípé òfin yẹn o, àkàn pass yẹ o, ó dáa o, òfin dáadáa ni o. Ẹ̀yin náà máa gbọ́ o. Ṣùgbọ́n kan nínú àgbà àwọn ọmọ Yorùbá kan wá sọ̀rọ̀. Ẹ máa gbọ́ o, màá gbìyànjú kí n ka díẹ̀ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Ìkan nínú àwọn ọmọ Yorùbá yìí, torí wọ́n gbìyànjú láti ṣàlàyé òfin yẹn, ìyẹn Ọ̀túnba AJ Ọdúnlọ́wọ̀. Ọ̀túnba AJ Ọdúnlọ́wọ̀, àwọn ni wọ́n sọ o. Ẹ wá gbọ́n táwọn sọ o nípa òfin yẹn. Wọ́n ní, "My position is clear. Indigeneity is non-negotiable. It cannot be transferred." Ẹ máa gbọ́ o, ọmọ onílùú ò ṣe transfer. Ọmọ Anambra ò lè wá dọ́mọ Èkó, kò possible. Ọmọ Èkó ò sì lè lọ dọ́mọ Anambra. It's not transferred, awarded or diluted by residency or good conduct. No serious nation legislates away the ancestral right of its native people. Ẹ gbọ́, ẹ jẹ́ n tún kà kó lè yé ẹ̀yin èèyàn o. Alàgbà tó ń sọ̀rọ̀ rèé o, ọmọ Yorùbá àtàtà ni o, ìyẹn Ọ̀túnba AJ Ọdúnlọ́wọ̀. Ẹ mọ̀ gbọ́n táwọn sọ ń tiwọn o. Wọ́n lọ́rọ̀ indigene yìí, wọ́n ní indigene ò ṣeé transfer, kò ṣeé àṣe a lè fi ṣe àmì ẹ̀yẹ fún yàn pé àmì ẹ̀yẹ rèé a ti fi dá lọ́lá o. No, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹ tún á mọ̀ gbọ́ o, wọ́n ní indigene kò a lè sọ di dàrúdàpọ̀. No, a lè da lúrú pọ̀ mọ́ sàpà. Ọmọ Sàǹfàrà ò lè wá péré lọ́mọ Ẹdẹ, ọmọ Ẹdẹ náà ò sì lè lọ péré lọ́mọ Sàǹfàrà, torí orí kálukú ló níbi tó ti ṣẹ̀ wá, oníkálukú ló ní àwọn baba ńlá wọn. Ní táwọn sọ ní tiwọn nìyẹn o. Ẹ wá máa gbọ́ wọn tó wá tẹ̀síwájú. Wọ́n wá ní kò wá sí orílẹ̀-èdè torí wọ́n pé tí wọ́n mọ tí wọ́n ń ṣe, tí wọ́n sọ wípé àwọn fẹ́ ṣòfin o, òfin o láti tàǹtí ń jẹ́ ẹ̀tọ́ àwọn ìran àwọn, àwọn fẹ́ máa tà dànù fáwọn àtọ̀húnrìn wá. Wọ́n láforílẹ̀-èdè tí wọn ò bá mọ tí wọ́n ń ṣe ni wọ́n sọ pé irú òfin bẹ́ẹ̀ ló kù táwọn fẹ́ ṣe. Ẹ tún á máa gbọ́ o, wọ́n tẹ̀síwájú náà wọn. Wọ́n ní equal right for settler must not come at the cost of indigenous right. Ẹ̀yin náà máa gbọ́. I love this man. Equal rights for settlers must not come at the cost of indigenous right. Àbí ẹni tó wá látọ̀húnrìn wá, ó nílùú tiẹ̀ o, ó nílé bàbá ń bí ó ti wá o, àwọn bàbá rẹ̀ nílẹ̀ wọ́n ní gbogbo ẹ̀ ń bí ó ti wá o. Ó tún wá fẹ́ wá lù ó ń lù ú, ó tún fẹ́ máa claim tí ò tọ́ sí. Wọ́n ní kò ṣeé ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ ń lù, ẹ̀tọ́ tiwọn ọ̀tọ̀, ẹ̀tọ́ àwọn àjòjì àtọ̀húnrìn wá, ẹ̀tọ́ tiwọn náà ó ṣe kíni, ọ̀tọ̀ ni. Ntàlà bàbá yẹn tí wọ́n tó sọ nìyẹn. Wọ́n ní Nigerians living in other states already enjoying full civil liberty, the right to vote, own property, do business and hold public office. What they are not entitled to is custodianship of culture they do not descend from. Ẹ máa gbọ́. Bẹ́ẹ̀ ni bó lọ́ máa jọ àbí ṣé ńgbà tí wọ́n bá pàṣẹ irú bill burúkú yìí, ṣé tó bá yá náà àwọn náà ò ní mọ̀ dúba? Ṣé wọ́n ní mọ̀ dú ọba? Ṣé bẹ́ẹ̀ rí gbogbo tó ń ṣẹlẹ̀ ńsìn? Wọ́n ṣàfẹ́ lo gbogbo ọ̀nà. Ṣé rí gbogbo target wọn, àwọn tó gbófin wá, ọlọ́ngbọ́n ilẹ̀ Yorùbá ni. I'm telling you the fact. Ẹ lè gbà, ẹ lè mọ́ gbà, target wọn ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n lọ́n ṣe gbogbo ayé takò òfin wọn, láwọn ò fẹ́ òfin ibú, òfin tí ó dá wàhálà lẹ̀. Ẹ tún wá máa gbọ́ o. Is anti-indigenous and non-constitutional in spirit. Wọ́n lófin tí wọ́n gbé wá yìí kì í ṣòfin tó dáa, òfin tí ò fẹ́ káwọn ọmọ òǹlù ó gbáyé ni. Òfin burúkú ni. If passed, it will breed resentment, escalate land dispute. Bẹ́ẹ̀ ni ìjàlẹ̀ lóríṣiríṣi yóò mọ wáyé, and deepen cultural dissolution. Yóò bàṣà jẹ́. It threatens traditional institution and undermine the federal structure. Ṣé ti gbọ́? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ghana. Ní táwọn ọmọ Ghana ṣe yarí nìyẹn pé ah, ah, bó lọ́ máa tó jọ̀rìn ìwọ sọ pé àwọn fẹ́ máa jọba nílùú àwọn, pé kò jọ ọ́. Torí ẹ̀ ni wọ́n fi ń sọ pé àwọn ará bí must go nílùú àwọn. Bí ò bá yé yín. Number four, the National Assembly must refocus its energy on the real demand of the people. Ní tí bàbá yẹn sọ nìyẹn. Wọ́n ní káwọn ilé ìgbìmọ̀ asòfin kan lọ wá sẹ́mi ṣe iṣẹ́ tó yẹ kó jẹ́sẹ̀ wọn òní kí wọ́n mọ̀ sí gbogbo tí wọ́n ń ṣe yìí, kò sẹ́ni tó rán wọn. Ẹ fẹ́ wá máa gbé kan lé kan lórí. Wọn àti ìgbé kan lé kan lórí o, wọn àti fún wọn ní àtidọ́mọ́ ń lu o. Wọ́n ti ń sọ pé Lagos is a no man's land. Ẹni torí ẹ̀ bá pé, tó bá ronú jinlẹ̀, ẹ máa mọ̀ pé lẹ́ẹ̀ Yorùbá òun ni target òfin tí wọ́n gbé wáyé. Ṣùgbọ́n náà mi dùn, gbogbo ayé takò.
Gbogbo ọmọ Oòduà takò. Kódà àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà sọ̀rọ̀, wọ́n lófin bú ni. Gbogbo àwọn ọmọ Yorùbá ló dìde, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ariwo ẹ̀. Èmi ò mọ̀ tí ò jẹ́ káwọn èèyàn wá máa sọ̀rọ̀ lórí eléyìí o. Mi ò mọ̀ tí ò jẹ́ ká máa sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run ṣeun, gbogbo ayé ló dìde, wọ́n lófin bú ni, òfin burúkú. Ah ah. Ẹ máa máa wo àwọn èèyàn yìí, gbogbo ọlọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́, gbogbo bí sọ́mọ́sà ti dé, wọ́n fẹ́ gbàbẹ̀ ni. Kì í ṣègbà àkọ́kọ́ rèé tán máa gbófin wa o, kì í ṣègbà àkọ́kọ́ o. Kódà àwọn tòkè ọya náà lọ́hùn, gbogbo wọn náà takò, wọ́n ní rọ́. Oníkálukú ló ní àwọn ancestors tiẹ̀, oníkálukú ló ní àṣà àti ṣe tiẹ̀, oníkálukú ló ní kóníkálukú lọ bójú tó tiẹ̀. Wọ́n wá ntí wọ́n wá fẹnu kò sí oní pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó lọ yanjú tiẹ̀ lábẹ́lé, kó lọ ṣòfin bí ó ṣe lè accommodate. Ṣùgbọ́n wọ́n fẹ́ lo agbára òkè láti dabarú gbogbo nǹkan, and the target is Yorùbá land. Ṣùgbọ́n náà mi dùn pé Ọlọ́run ṣeun, òfin burúkú tí wọ́n gbé wá, Ọlọ́run ò jẹ́ ó wọlé. Gbogbo ayé dìde, àwọn èèyàn dìde. Ní tí wọ́n gbé wá nìyẹn o. Wọ́n ti reject òfin, wọ́n ti withdraw. Ọwọ́ ara wọn tí wọ́n fi gbé bill yẹn wá, òun náà ni wọ́n fi withdraw ẹ̀ padà nígbà tí gbogbo àwọn èèyàn takò pé ah, òfin burúkú lélẹ̀. Kò sí ìlú tí ò sí indigenous people. Gbogbo àwọn orílẹ̀-èdè tó lajú gan, indigenous people wà. Yes, ẹ wá sọ pé àwọn àtọ̀rìn ìwà kẹ́kẹ́ fẹ́ sọ wọ́n di indigenous. Ah ah, so make sense tí ìbá ṣe pé something is behind it. But ẹ̀yin èèyàn, eléyìí mo ní pé kí n pass across. Wọ́n ti kọ òfin yẹn o, wọ́n ti kọ òfin yẹn, wọ́n ti gbà wọlé o. Ṣùgbọ́n ẹ sì ti já mọ́ fojú wá, ẹ mọ́ já mọ́ fojú, ẹ jẹ́ alájú wálẹ̀. Bàbá ti ń rírú nǹkan báyìí, a gbọ́dọ̀ dìde ká máa sọ̀rọ̀. Bàbá ti sọ̀rọ̀, ọgbọ́n ọgbọ́n tán bá ti lè pass ẹ̀ tán, wàhálà dé nìyẹn o. Tí ìbá sọ pé lọ pé àwọn èèyàn tí wọ́n dìde, mo rántí ìgbà tí mo ṣètò yẹn gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn comment, àwọn míín sì bú mi. Ṣùgbọ́n lónìí, àwọn ọlọ́pọlọ, if àwọn míín tí ì sọmọ Yorùbá, àwọn Haúsá gan dìde, wọ́n takò, torí wọ́n mọ tójú àwọn rí lọ́wọ́ àwọn Fúlàní. Pé táwọn bá tún wá gbarú eléyìí láàyè, wàhálà dénú. Everybody takò. Eléyìí ni mo ní kí n fi tó ẹ̀yin èèyàn wa létí wípé òfin ìyẹn, àbádòfin tí wọ́n gbé wá wípé wọ́n fẹ́ sọ dòfin, indigenship bill èyí tí wọ́n gbé wá, pé bẹ́ẹ̀ kan bá ti gbé bí ibìkan bí ọdún bíi 10 ní bí àpẹẹrẹ, pé wọ́n ó sọ di ọmọ òǹlù, yóò ẹ̀tọ́ tọmọ òǹlù náà ló ní òní, bóyá wọ́n ò lọ ra ilé bàbá fún un àbí family house fún wọn bí ẹ̀yìn ni àdó nǹkan tí ẹ̀ yé mi bí wọ́n ṣàṣefẹ́ ṣe. Ṣùgbọ́n lédè kan, wọ́n ti withdraw òfin yẹn, ìyẹn bill yẹn, àbádòfin yẹn, wọ́n ti withdraw ẹ̀ torí ariwo táwọn èèyàn pa against ẹ̀. Ẹni tó gbé bill yẹn wá ni honourable tó wá láti ìpínlẹ̀ Abia, Honourable Benjamin Kalu. Ó ní deputy speaker House of Rep lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Àbújá. Wọ́n ti tako òfin yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share fídíò yìí, ẹ follow àwọn péèjì wa, YouTube ní, TikTok ní, Facebook ní, YouTube, ẹ subscribe, ẹ bá wa share, ẹ comment èrò ọkàn yín tẹ̀yin náà bá rí lórí ẹ̀, ẹ comment, ẹ jẹ́ òkè lómi la ẹ báwọn bá tún dọjọ́ mẹ́ta tún ráwọn nǹkan mi, á tún gbìyànjú. Araba nìyí, ìlérí táwa ṣe ni pé a ní jẹ́ kí tiwa ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú wa ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Tó bá tún dìgbà míì, á tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Araba Tẹlifíṣàn, ojú wa tó lé o, ojú wa tó kó.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà Tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Ògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Ògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ní.
Ìyẹn high blood pressure.
Hypertension, ògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí, òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, kò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbí tí wọ́n fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó sì wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú máa ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.